Lẹ́ẹ̀kan sí o, abala kóòtù lọ́kọ-láya la wà. Oríṣiríṣi ẹjọ́ ni wọ́n ń gbé wá kóòtù. Oríṣiríṣi lójú tiwa náà ń rí nígbà tá a máa ń rìnrìn àjò káàkiri lórí kóòtù, torí pé a lè dúró sílùú Èkó nìkan tá a wà ká sọ pé ibẹ̀ náà láti máa mú ọ̀rọ̀ kóòtù wá. Lálẹ́ òní, kóòtù tá a lọ ní nǹkan bí oṣù kan sẹ́yìn, òun náà la mú wá fún yín, torí pé oríṣiríṣi ló ti wà ńlẹ̀, a sì ní ju ìwọ̀nba àkókò tá a ní lọ láti máa jábọ̀ ìrìn àjò wa sí kóòtù. Àwọn ikọ̀ kóòtù, mo kí yín o. Abọ́sẹ̀dé Gódonú Ègúnbọ́sẹ̀, mo kí ọ. Tolúwa ní ọlọ́bẹ̀, mo kí ọ. Òkìtì Èdè, mo kí ọ. Ìrìn àjò tí ò rọrùn ni lọ́pọ̀lọpọ̀ ọgbà. Bá a bá ń padà bọ̀, inú súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀, a lè mọ́ wọlé dáago kan. Ẹ jẹ́ n sáré sọ báyìí, àbọ̀ kóòtù tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn. Olúwa mi, ẹ tú ìgbéyàwó òun àtọkọ òun ká. Obìnrin kan ló gbé ẹjọ́ rẹ̀ wá, ìyẹn ẹjọ́ ọkọ ẹ̀ wá sí kóòtù lọ́kọ-láya nílùú Ìbàdàn. Ó tẹ̀síwájú nílé ẹjọ́ níwájú ààrẹ kóòtù. Ó ní, olúwa mi, ọkọ òun ti ya ọwọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó ya ọwọ́ ńgbà tó bẹ̀rẹ̀ sí ní bá àwọn ọ̀rẹ́ rẹ̀ kan rìn ládùúgbò táwọn ṣẹ̀ṣẹ̀ kó lọ. Àwọn ṣẹ̀ṣẹ̀ kó lọ àdúgbò yìí ni o. Olúwa mi, ìgbà táwọn kó dàdúgbò yìí lọkọ òun bẹ̀rẹ̀ sí ní mutí, kì í mọtí tẹ́lẹ̀. Kí làwọn kó dé sáìtì àwọn sí ló bá bẹ̀rẹ̀ sí ní mu àwọn jẹ̀dí ọlọ́tí. Tí ń bá ní ẹnu rẹ̀ rùn fọ́tí, á ní jẹ̀dí lòun mu torí tiẹ̀ lòun ṣe mú wá nítorí ara rẹ̀. Àwọn láńlọ́ọ̀dù àdúgbò ibi táwọn ṣẹ̀ kó lọ, àárọ̀ kùtùkùtù ni wọ́n jọ ń jókòó mu jẹ̀dí ní sáìtì. Òwúrọ̀ wọn ó ti bẹ̀rẹ̀. Lọ́kọ òun bá kọ̀, kì í lọ ṣọ́ọ̀bù rẹ̀ mọ́. Tó bá sì tiẹ̀ máa wá lọ, ọ̀sán ni yóò tó lọ. Ńgbọ̀ bá mu jẹ̀dí yóò sùn, tó bá dọwọ́ ọ̀sán yóò ṣẹ̀ṣẹ̀ lọ, yóò sì ti yó, yóò yó bìnàkù rádaràda ló ń bá kì. Ìtìjú ló ń kó bá òun ládùúgbò. Olúwa mi, ṣe mọ́tàn yìí, ìbànújẹ́ larákùnrin yìí jẹ́ fóun tó bá ti mu ọtí yó tán. Tí ó bá mọtí yó, èèyàn dáadáa ni o. Kò mọ obìnrin kan lèèyàn ò lè dẹnu kan tó bá yó tán. Lórí àwọn ìyàwó oníyàwó ládùúgbò, wọ́n ti yẹ̀yẹ́ ẹ̀ ládùúgbò láìmọye ìgbà, tójú sì ń tì wọ́n. Ọ̀rọ̀ rẹ̀ nìkan ni wọ́n máa ń sábà sọ ní CDA meeting àwọn láńlọ́ọ̀dù. Bó ṣe wà yìí, kò rówó ọlọ́dẹ san mọ́, owó development òun ló máa san, kò tọ́jú òun àtàwọn ọmọ mọ́. Kí wá láǹfààní ẹ̀ tí wọ́n ń já iná mọ̀nàmọ́ná tí wọ́n ń já mọ́ àwọn lórí, kò sì ní sanwó iléèwé àwọn ọmọ náà. Olúwa mi, kò láǹfààní kankan là. Kí láǹfààní tí ò bá ní wọ́n mọ̀ pé ò ní ilé tàn sí kọ́ náà, owó òun ló pọ̀ jù. Olúwa mi, gbogbo ẹ̀ ló lọ́kà àkọsílẹ̀ o, ẹ tó àwọn ká o, òun ò ṣe mọ́ o. Ọkọ ìyàwó náà wà ní kóòtù, òun náà sọ̀rọ̀. Ó ní, olúwa mi, ẹ bá òun bẹ̀yàwó òun bó ṣe wà ẹ́, ó ń gbìyànjú lóòótọ́. Olúwa mi, ẹ dákun, ojú lásán kọ́ ni nǹkan tó ń ṣe òun, òun ó yí padà. Òun kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ẹ bá òun bẹ̀yàwó òun kó máa gbàdúrà fóun. Ẹ wò ó, bóun ṣe wà yìí, òun ti ṣetán láti máa lọ ilé ìjọsìn láti gbọ́ wàásù báyìí. Ààrẹ kóòtù rọ ìyàwó pé kó ní sùúrù, kí wọ́n rí òun ní yàrá ìdákọ́ńkọ́ kóòtù lẹ́yìn ìjókòó kóòtù. Ó bá ọkọ ìyàwó wí gan-an, a lè máa sọ gbogbo ẹ̀, ṣùgbọ́n ó sọ fún un pé ayé kọ́ ló ń ṣe o, òun ló ń ṣera ẹ̀ pẹ̀lú ẹgbẹ́kẹ́gbẹ́ tó ń kó. Wọ́n kúrò nínú igi ìgbẹ́jọ́, ṣùgbọ́n ká tó kúrò ní kóòtù, ààrẹ bá wọn parí ọ̀rọ̀ náà lẹ́yìn kóòtù, wọ́n sì fàyọ̀ lọ sílé.